Yínká Quadri lọ̀rọ̀ yìí yé, kò lè yé wọ. Yínká Quadri tó búra gbada sẹ́kún ń lòye tó ń pa á nígbé yé wípé ẹni rẹ̀ tó finú fẹ́ tó nífẹ̀ẹ́ sí ó jáde láyé, wọn ò sì lè fojú kanra wọn mọ́ láéláé lókè èèpẹ̀. Ó mà ṣe o. Yínká Quadri bú sẹ́kún ragbada gẹ́gẹ́ bí ọmọ kékeré. Àṣé bèrè bá bẹ́dùn ńlẹ̀ kò ní lè mọ̀ ọ́ sá. Ìbáṣepá ìkú láyé ará ìgbà ń dà gbogbo wa níná ó dilẹ̀ lẹ́yìn asunṣujẹ wa bó bá yá la ṣe ń pé ká ṣe é re. Ibi tí wọ́n ti sin Alhaji Taiwo Hassan Ogogo là ń mú yín lọ báyìí. A fẹ́ fojú yín tó bí gbogbo ètò náà ṣe máa lọ lónìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lánàá ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2026 nílẹ̀ mì tìtìtì lójú ọ̀run pòòyì ràn-ìn nítorí wípé akọni kan tún ti lọ, ìràwọ̀ kan já láwùjọ àwọn òṣèré Nollywood. Ó dùn wá dọ́kàn, ó lọ, a ò lè rí i mọ́. Ìyẹn gan-an nìbànújẹ́ tó gbọ́kàn tọmọdé tàgbà wa. Ó mà ṣe o, Ògògó ọmọ kú lódò mi ọ̀wọ́n, bàbá lọ.
Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé.
Yorùbá Gidi TV.
Níbi tí ayẹyẹ ètò ìsìnkú Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìlaró nílànà ẹ̀sìn Islam. Ọ̀kanòjọ̀kan àwọn olólùfẹ́, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ nínú òṣèré tíátà ni wọ́n ti péjọ sílùú Ìlaró láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn ní òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026. Àná tí ó jẹ́ ọjọ́ Sunday, òun ní ọjọ́ Àìkú, òun ní ìròyìn ikú Alhaji Taiwo Hassan Ògògó ló bọ́ sí orí afẹ́fẹ́. Láti àná náà sì ní kìtìkìtì àti pẹ́pẹ́fúrú ti ń lọ lórí àti ṣe ètò ìsìnkú wọn. Ṣùgbọ́n láàárọ̀ yìí tó jẹ́ ọjọ́ Ajé, ẹsẹ̀ ògbèrò nílùú Ìlaró bí àwọn èèkàn èèkàn nínú iṣẹ́ tíátà àti àwọn ẹbí bí wọ́n ti ṣe ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Òkú wọn ni wọ́n ń gbé lọ sí ibi tí wọ́n ti kírun sí wọn lára yìí. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ òtútù gbùrù àwọn èèyàn tí wọ́n ń tú lọ báyìí láti lè jẹ́ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára kó tó di wípé wọ́n fi eérú fún eérú, wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀. Ìlaró la wà ní ìpínlẹ̀ Ògùn níbi tí a ti mú ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ògògó tí a ti mú wá sí ojú ìwòran yín.
Kábíyèsí àwọn àmì tí wọ́n ti ń fíìlì bákan lọ́wọ́lọ́wọ́ báyìí pé a Ògògó ìkànnú ẹ̀ fún ha mi, ìkànnú ẹni ó gbórúkọ ìlú mi lọ kárí ayé. Ọlọ́run ò abẹ̀wọ́ bá wa rọ̀ bá kábíyèsí bá rọ̀ wọn lójú, Ọlọ́run bá rọ̀ wọn lójú, bá mú ọkàn wọn le. Ọlọ́run Kùránì àwa bẹ̀ lọ́hùn ògo tí ó tún máa tàn báyìí ní indọ́sírì ẹ̀yìn òṣèré tí ó tún jọmọ Ìlaró, Ọlọ́run tún bá wa yọ ọ́. Bó bá ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bá gbórúkọ ẹ̀ ga. Torí náà tún máa sọ pé Ìlaró ni mí, Ìlaró ni mí, ọmọ Ìlaró tí ó tún ní ògo bẹ́ẹ̀, Ọlọ́run tún bá yọ ní indọ́sírì yìí. Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, Ọlọ́run Qur'an, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Amina.
Èyí ni ibi ayẹyẹ àkànṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan Ògògó tó ń wáyé ní ìlú Ìlaró. Ìlànà ẹ̀sìn mùsùlùmí pẹ̀lú àdúrà òun náà ni à ń gbọ́ tí wọ́n ń ṣe ní ilé rẹ̀ ní ìlú Ìlaró yìí. Ní gbogbo yòówù tí ẹ bá ti ń gbọ́ wa tàbí tí ẹ ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òun náà ni a wà tí a ti ń mú tó yín nípa ìlànà ẹ̀sìn mùsùlùmí tí wọ́n fi ń ṣe àdúrà fún olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó.
Allah. Astaghfirullah. Allah.
Astaghfirullah, Allah, astaghfirullah, Allah, أستغفر الله الله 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 أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله
أستغفر الله الله أستغفر الله أستغفر الله
Foríjì wa. Allah, astaghfirullah Allah,
أستغفر الله الله أستغفر الله.
Àwọn iṣẹ́ wọn astaghfirullah Allah,
أستغفر الله
Foríjì wa. Astaghfirullah Allah, astaghfirullah Allah,
أستغفر الله أستغفر الله الله
Allah, أستغفر الله Allah,
أستغفر الله
أستغفر الله Allah, أستغفر الله Allah,
أستغفر الله
أستغفر الله Allah,
أستغفر الله
أستغفر الله Allah,
أستغفر الله
Allah, أستغفر الله Allah,
أستغفر الله
أستغفر الله Allah,
أستغفر الله
إن الله غفور
رحيم. Istighfaru àkọ́kọ́ tí a kọ́ ṣe yìí, òun náà ni pé ẹ̀dá ò lè lo ayé tá a wà ń bẹ̀ yìí kó wá sọ pé òun yege. Man madaha nafsahu kadhab. Ànábì Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní tẹ́ ẹ bá rí ẹnìkan tí wọ́n ń pè lẹ́ni eré tó wá fọwọ́ gbá àyà rẹ̀ pé bẹ́ẹ̀ ti rí àwa yìí, saint ni wá, àwa ò fara gbá nǹkan ayé yìí kọ́. Àwọn màláíkà kan ti kọ́kọ́ ṣàlàyé nínú ìmọ́lẹ̀ tí wọ́n wà tí wọ́n ní gbogbo mọ̀ ipe sáwọn tó fẹ́ dání, ó ṣèbàjẹ́ lórílẹ̀, ó ṣe tó kù díẹ̀ káàtó. Àwọn ẹ̀dá yẹn náà wá ní Ọlọ́run mú lérí ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tá màláíkà lè sọ́njọ́ kìíní àná ó ń ṣẹlẹ̀ wa lórí. Látara bẹ́ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí Alhaji wa Hasan Taiwo Ògògó tí wọ́n ṣẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé, àtèyí tí wọ́n ṣẹ̀ sí wọn lọ́rùn tí wọ́n lè yí padà pé ókè wọ́n lè mí ni èmi náà ni. Ọlọ́run àbíọ́ dákùnbá gbàbọ́ wọn. Èyí tó tún wá tẹ̀lé nínú istighfaru tí a ṣe, òun náà ni ẹ̀ṣẹ̀ tí tọ̀ràn tó já sí pé àwọn tí wọ́n ṣẹ́kù láyé nínú ẹ̀jẹ̀ wọn náà ni ó tún máa ṣẹ̀ tó tún máa jẹ́ ìnira fẹ́ni tí ń bẹ ń sàárè. Torí tí ẹni rẹ bá fi olórí ibú ọmọlẹ̀ sáyé, bí àdúrà ṣe máa bá òkú nínú sàárè náà nìyá ọmọ bá wọn pé sọ rí wèrè tó fílẹ̀ sáyé. Ọlọ́run abẹ̀bẹ̀ istighfaru èyí tá a fẹ́ ṣe yìí, gbogbo ohun tí a bá ṣe nínú ètò yìí àti lẹ́yìn ètò yìí, àforíjì ní kọjú kó máa jẹ́ fún bàbá wa Táíwò Hassan Ògògó.
Àmín.
Ọlọ́run sẹ́lá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́lá hawla wala quwwata. Istighfaru náà látún ṣe kí Ọlọ́run kó dákun kó bá gbàgbọ́ wọn. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah
Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
الله أستغفر الله الله أستغفر الله الله.
Astaghfirullah Allah.
أستغفر الله الله.
Astaghfirullah
الله. أستغفر الله الله.
Astaghfirullah Allah.
أستغفر الله الله.
Astaghfirullah Allah.
أستغفر الله الله.
Astaghfirullah Allah.
أستغفر الله الله.
Ghafurur Rahim. Allahu ya Ghaffar. Allahu ya Ghaffar. Ighfir li abdika Taiwo Ògógó.
الله يا غفار. الله يا
Ghaffar. Ighfir li abdika Taiwo.
Ògógó.
Ighfir li abdika Taiwo Ògógó.
Àzání Ògógó.
Bismillah, kul huwa Allahu mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èèyàn wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá òní àti mú wá fún yín bí nǹkan ṣe ń lọ nílùú Ìlaró ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo.
Ká lo àkókò yìí ká fi ṣe àdúrà fún nǹkan pàtàkì nínú àwọn òdòdó anumọ̀lẹ́kún, aláàánú mẹ̀kúnnù, ẹni tí kì í fẹ́ kí ìlú ó dààmú, apáyọ̀bá orílẹ̀-èdè, òun náà ní sẹ́nitọ́ wa Ọlámilékan Adéọlá Solomon Yáyì. Wọ́n gbìyànjú fún ìgbìyànjú tí wọ́n ti ṣe ní ilẹ̀ Yewa. Wọ́n wá tún gbìyànjú lórí bàbá wa Taiwo Hassan Ògògó pé tó bá jẹ́ tọwọ́ ní ipa Ọlọ́run ká gbogbo kí o tí a bá fẹ́ ná bàbá ìfira ẹlẹ̀ kó dára títí ṣe tẹ́lẹ̀. Ọlọ́run o, ìtí máa wù ní níwájú rí Ọlọ́run kì í tán o. Bùkátà ẹ̀dá ni máa bí yá. Bùkátà bàbá wa Adéọlá Yáyì, ọlọ́dàkùnjó bí yá.
Ẹ̀yin wa níbi gbogbo yòówù tí ẹ bá ti ń wo ìkànnì BBC News Yorùbá, ìlú Ìlaró la wà níbi ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé.
Òun náà ní kí wọ́n di Ọlọ́run wa bẹ̀bẹ̀ wọ́n dá pé ọkùnrin tiẹ̀ dé ó jẹ́ tòun gbogbo wa. Ìtàn tí iye wa ò ní over 50 years.
Ètò ìsìnkú nílànà ti ẹ̀sìn Islam òní tí àwọn àfáà tí wọ́n ń ṣe yẹn.
Àyípadà tá a rí láìmọye ọdún tó bá yẹ pé yẹn nìkan náà ló bá ṣẹ́kù tá a sì tún fi gbajúgbajà
Ẹsẹ̀ ògbèrò ní ilé wọn níbí báyìí nínú Ìlaró pẹ̀lú bí àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe eré tíátà tí wọ́n ti péjú pésẹ̀ sí.
Ọlọ́run dákun, bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o. Bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa, má gbà wọ́n lọ́wọ́ wa o. Bọ́ ṣe gbogbogbò lọ́wọ́ wa yìí, kínú wa ò dùn, ara wa ń gbọ̀n pé ta ni ó tún ṣe é. Program tí àfa wa fẹnu bà lẹ́ẹ̀kan nígbà tí wọ́n ní Ògògó dákẹ́, mo ní ta ló ta lè tí ó sì kan tó ti ń bọ̀. Ramadan lecture tá a gba ẹ̀bùn bíi rẹ́rẹ́, àwa tá a dá question gbẹ́kẹ̀lé àjòkó, oníkálukú tó fa nǹkan lọlé, ta ni ó sì tọdún tí ń bọ̀. Ṣé lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé Islam ń tọwọ́ wọn kú ni? Ọ̀rọ̀ ọ̀bàjẹ́ tí wọ́n bá sọ ní Islam nìkan ní ríǹgì inú ọpọlọ ẹlòmíì. Kò sẹ́nìkan tí ń gbé Islam lárugẹ. Ọlọ́run wọlé abẹ́yìí. Afọlá Anabiwa Muhammad bíọ́. Sẹ́nitọ́ Yáyì gbìyànjú lórí kí Alhaji wa Ògògó wà láyé pẹ̀lú wa.
Àmọ́ títọ́ Ọlọ́run ló síwájú. Ọlọ́run dákun bá a dúpẹ́ fún sẹ́ńtọ́ yáyì. Bá a fi sẹ́yìn wọn, bá a gbé wọn dépò gíga láyé. Má bá rẹ̀ ṣe wọn o, má jẹ́ jẹ́ rọrùká bẹ́ẹ̀ hákìlà hawla wàlá quwwata.
Ìkànnì BBC News Yorùbá ni ẹ ti ń wò wá. Ilé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé, ìlànà òkú nílànà ẹ̀sìn Islam òun ni ẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Àwọn àáfàá ní ìpínlẹ̀ Ògùn àti lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti wà níbí. Bákan náà, àwọn tí wọ́n jíjọ ń ṣe eré tíátà lóríṣiríṣi, àwọn náà ti pèsè síbí báyìí. Ìlú Ìlaró la wà ní ilé olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé ní àná.
Láti lọ kírun sí Alhaji wa Táíwò Ògògó la kí wọ́n tó lọ lẹ́gbẹ̀yìn.
Láìpẹ́ láì jìnnà nísìnyí, àwọn mùsùlùmí, àwọn àáfàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun sí wọn lára nígbà tí wọ́n bá gbé wọn jáde. Àkànṣe àdúrà ni wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé mọ̀lẹ́bí wọn tó wà ní Ìlaró.
Ètò omi àlùwàlá ti wà níta, ká ṣe àlùwàlá ká tó máa lọ sí pavilion.
Gbogbo wa yìí pátá láti tẹ̀lé Alhaji wa Ògògó dé pavilion. Bàbá náà ò fẹ́ kẹ́nìkan kó lọ dúró dè wá lọ́hùn ẹgbẹ́ dáadáa o. Wọ́n ní ká tẹ̀lé wọn lẹ́yìn tí gbọ́dọ̀ máa lọ. Pẹ̀lú gbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Bàbá wa wakil mùsùlùmí ní fún gbogbo ilẹ̀ Yorùbá kọ́mọ àbọ̀ ẹjọ́ àǹdẹ̀ta bàbá nìkan àti bàbá wa pírẹsidẹ́ǹtì nìkan. Ẹ̀dá gbogbo ẹ̀yà àbá ẹja dúró, ẹ̀dá gbogbo
Wọ́n ní ká lọ sì dúró náà, ká sì dúró náà.
Bàbá wa kí ló ṣàdúrà nísìnyí? Bàbá sọ̀kalẹ̀, bàbá pírẹsidẹ́ǹtì ó ti ṣàdúrà sí i.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه. Ẹni bá
Ẹjọ́ náà.
Nǹkan ṣe ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ni nǹkan ṣe, nǹkan ṣe ní Ìlaró. Bàbá tí wọ́n ń sọ pé ṣé ìlú Ìlaró nìkan ni nǹkan ṣe ẹgbẹ́ onítíátà. Bàbá sọ pé ẹgbẹ́ onítíátà ni nǹkan ṣe, nǹkan ṣe àwa mùsùlùmí, nítorí pé nínú ẹni tí máa ń jẹ́ kí wọ́n mọ irú ẹ̀sìn tó ń sìn nínú eré tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń júwe bí wọ́n ti bí wọn wípé ilé eré lòun ti wá nínú tíátà, Ògògó ni. Nínú ẹni tí máa ń fi ìwà ẹ̀ hàn wípé ìwà ọmọlúwàbí ń bẹ lára mi, Ògògó ni. Kò sọ ìwà ọmọlúwàbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹ̀sìn nù nínú tíátà ṣíṣe, kò sọ ẹbí nù nínú tíátà ṣíṣe, kò sọ ìlú nù nínú tíátà ṣíṣe. Wàlíbá kíyàtùn sọ̀líyàtùn khairu inda rabbika sawaban wa khairun amalan. Ntí ó padà ṣẹ́kù kémi àti ẹ, alọ́gọ́rùn 5 ọdún láyé, alọ́gọ́rùn 3 ọdún láyé, alọ́mẹ́rin láyé, báwo ni lágbájá ṣe rí? Irú èèyàn wo ni? Èèyàn rí ni? Èèyàn tí ó lè kú táwọn èèyàn máa sunkún ni, àbí èèyàn tí ó kú táwọn èèyàn máa rẹ́rìn-ín? Ọlọ́run abẹ́ ni o. Èyí tá a mọ̀ ni wípé a rí dáadáa ẹ̀, a sì rí ẹ̀sìn lára ẹ̀. Èyí tó ṣe nínú Ramadan àbí èyí tí máa ń ṣe, òun náà ni àwọn èèyàn wú yẹ. Ìyẹn ní kọ́kọ́ ó wà nínú àárẹ̀, àárẹ̀ yìí ṣe lọ́wọ́, ó ní mo fẹ́ tún lé bàbá mi kọ́. Bàbá wa Ìmáàmù Ìlaró, mo fẹ́ send owó sákàǹtì yìí o. Ó dẹ̀ send 25 million síbẹ̀. Ó ní mo fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, àmọ́ àárẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí mọ tí ó máa mú wá, yìí sì fẹ́ kọ́ fi mí gba báárà, yìí sì fẹ́ gba báárà lọ́dọ̀ ẹnìkan. Bàbá Ìmáàmù Ìlaró tó wá send owó sí lọ́dọ̀, ó jẹ́ alámọ̀ọ́nà. Bàbá náà wá pè é tó jẹ́ nú àbúrò ẹ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ fi báyìí sí mi lọ́wọ́, wọ́n ló sọ bẹ́ẹ̀ fẹ́mi náà. Alámọ̀ọ́nà lẹni tó rí ẹni rí, alámọ̀ọ́nà lẹni tó send owó sí lọ́wọ́. Ọ̀pọ̀ àfáà mi tó bá send owó sákàǹtì ẹ̀, bẹ́ẹ̀ ni ẹ ò ṣe ní rántí tẹ́ni tí wọ́n sọ fún òní rántí ni. Mo kí bàbá Ìmáàmù Ìlaró tí nǹkan ṣe, mo kí wọn ṣé wa Muhammadu Tajudeen Mustapha Adéwùnmí, mo kí, mo tuntun yìí kí. Irú eléyìí má jẹ́ òkú mọ́lù Ìlaró, má jẹ́ òkú mọ́lù ayé wa.
Má jẹ́ ó kù mọ́ nípínlẹ̀ Ògùn. Ẹ̀kọ́ pàtàkì, ó ṣeé ṣe káyé àti sọ̀rọ̀ má sí mọ́ tá a bá ti sálámà sókùú kí kálukú máa lọ ibi tó ti ń wá. Mo fẹ́ gba gbogbo àwa dókítà, ọ̀pọ̀ èèyàn là ń pa. Ìbáàjẹ́ herbalist ni o, ìbáàjẹ́ herbal ni o, ìbáàjẹ́ àwa dókítà olóyìnbó ni. Ọ̀pọ̀ èèyàn láti fi ìpayà pa ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ Musa bùkọ́ wa, ẹnìkan ń ṣàárẹ̀ nínú àwọn èèyàn wa, wọ́n wá ń sọ fún un, wọ́n ń fòyìnbó sọ, kò lè wọ́n lè mọ̀ pé ó gbóyìnbó. Wọ́n wá ní á bóyá làwọn lè rí sí, torí àwọn máa bu ẹran bì kan, àwọn máa fi síbì kan ní. Níjọ́ náà ló ń tọ̀ wọn ò ti kò ti ní treatment ò ti dúró lára ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin dókítọ̀ tẹ̀ ń wò yàn sàn, Ọlọ́run ní máa ń wò yàn sàn, ẹ̀ ń gbìyànjú ni. Ẹ yé máa sọ gbólóhùn tí ó gba aláàárẹ̀ tí ó fún ní ṣọ́ọ̀kì, ẹ yé máa sọ lójú ẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀, gbogbo àwọn tá à ń polówó oògùn lórí rédíò, lórí tẹlifíṣàn, kí mùsùlùmí kan kì í máa ń tún o. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo ti gbọ́ tàbá àtọ́lò lọ ọbẹ̀ òun padà dé láì jẹ́ mọ̀lẹ́bí ògògó mo kàn fẹ́ wọn láti jẹ́ àwọn Yorùbá dùn. Àṣírí mùsùlùmí kì í máa ń tún o. Nígbà tí eléyìí, Olúwa kó bá wa jẹ́ ògògó, Olúwa kó bá wa gẹ̀ ẹ́, Ọlọ́run wọlé sí kábàárí ẹ̀ títí náà àlùjọ náà. Má fi eléyìí má fi da ilẹ̀ ayé wa rú, má fi eléyìí má fi ba mọ̀lẹ́bí ẹ̀ rú, má fi eléyìí má ṣe ní àkọ́yà fún ẹgbẹ́ onítíátà. Wassalatu wassalamu ala sayyidina wa maulana Muhammad wa ala alihi wa sahbihi adada qadrihi wa musa wa adada kalimati rabbina tammatu mubaraka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Ẹ dákun gbogbo àwa tá a wá, Ọlọ́run bá dúró tì yín o. Ẹ dákun, ẹ má jẹ́ àtìra wa, ẹ má jẹ́ àtìra wa, ẹ dákun. Ẹ dákun, gbogbo àdúrà tí a ṣe látàárọ̀ Ọlọ́run bá a tó tì yín o. Ẹni tí a ṣe fún bàbá wa ìmáàmù Ọlọ́run ó mú ṣẹ o. Ìlú Ìlàró Ọlọ́run ní tó bàjẹ́ bàbá
Ẹ̀yin èèyàn wa níbi gbogbo yòówù tí a bá ti ń wò wá, ìkànnì BBC News Yorùbá, òun náà ni a ti ń mú wá sí ojú ìwòran yín bí gbogbo ohun gbogbo ṣe ń lọ ní ìlú Ìlaró ní ilé àwọn olóògbé Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ìlànà ètò ìsìnkú wọn ó ní wọ́n ti bẹ̀rẹ̀ báyìí ní ilé wọn tó wà nílùú Ìlaró. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ṣètò òkú wọn láti lọ kírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí ní gbangba pavilion tó wà nílùú Ìlaró. Ṣùgbọ́n ọ̀kan-ò-jọ̀kan àwọn èèyàn ni wọ́n ti wà níbí báyìí, àwọn òṣèré oríṣiríṣi, àwọn àáfàá àti àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ẹbí àti ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni wọ́n pèsè síbí báyìí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Ẹ̀yin èèyàn wa nílé, òkú Alhaji Taiwo Hassan Ògògó òun náà ni wọ́n ń gbé jáde yìí láti inú ilé wọn kó tó di pé wọ́n máa lọ kírun sí wọn lára.
Irin wà lẹ́lẹ́ o. Irin.
Ẹ má kó wájú, ẹ má bọ̀ sẹ́yìn.
Bàbá ẹ lọ síwájú bàbá
Ẹ má mú, ẹ má mú, ẹ wà níwájú ọ̀pá àṣẹ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Sáìdì ọ̀hún yẹn lẹ́mọ̀ orí ìdíje o.
Níbi tí ayẹyẹ ètò ìsìnkú Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó tí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìlaró nílànà ẹ̀sìn Islam. Ọ̀kanòjọ̀kan àwọn olólùfẹ́, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ nínú òṣèré tíátà ni wọ́n ti péjọ sílùú Ìlaró láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn ní òwúrọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kẹjọ ọdún 2026. Àná tí ó jẹ́ ọjọ́ Sunday, òní ọjọ́ Àìkú, òní ìròyìn ikú Alhaji Taiwo Hassan Ògògó ló bọ́ sí orí afẹ́fẹ́. Láti àná náà sì ní kìtìkìtì àti pẹ́pẹ́fúrú ti ń lọ lórí àti ṣe ètò ìsìnkú wọn. Ṣùgbọ́n láàárọ̀ yìí tó jẹ́ ọjọ́ Ajé, ẹsẹ̀ ògbèrò nílùú Ìlaró bí àwọn ìkan ìkan nínú iṣẹ́ tíátà àti àwọn ẹbí bí wọ́n ti ṣe ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Òkú wọn ni wọ́n ń gbé lọ sí ibi tí wọ́n ti kírun sí wọn lára yìí. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ òtútù gbùrù àwọn èèyàn tí wọ́n ń tú lọ báyìí láti lè jẹ́ kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára kó tó di wípé wọ́n fi eérú fún eérú, wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀. Ìlaró la wà ní ìpínlẹ̀ Ògùn níbi tí a ti mú ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ògògó tí a ti mú wá sí ojú ìwòran yín. Ìlú Ìlaró la wà níbi àkànṣe ètò ìsìnkú Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Níbí yìí ni àwọn ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti ẹbí pẹ̀lú àwọn ìkan ìkan lẹ́nu iṣẹ́ tíátà tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ kẹ́yìn fún Alhaji Taiwo Hassan Ògògó. A ti dé Ìlaró Pavilion báyìí níbi tí wọ́n ti kírun sí wọn lára nílànà ẹ̀sìn Islam. Ẹsẹ̀ ògbèrò ní ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn lénìí pẹ̀lú bí àwọn òtútù gbùrò àwọn ẹgbẹ́ òṣèré, àwọn olólùfẹ́ Alhaji Taiwo Hassan Ògògó tí wọ́n ti péjú pésẹ̀ síbí láti lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Láìpẹ́ láì jìnnà nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ètò láti kírun sí wọn lára nílànà ẹ̀sìn Islam. Àwọn ìkan ìkan nínú iṣẹ́ tíátà bíi Ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀, àwọn bàbá Jídé Kòsọ́kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n wà pẹ̀lú wa ńbí tí wọ́n ń pẹ̀lú láti ṣe ẹ̀yẹ kẹyìn fún Alhaji Taiwo Hassan Ògògó. Láìpẹ́ láì jìnnà nísìnyí, ẹ ó máa rí bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí bí wọ́n ó ṣe máa ṣe kírun sí wọn lára láti ṣe ẹ̀yẹ kẹyìn fún wọn. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Alhaji Taiwo Hassan Ògògó, Alhaji Yinka Quadri, àwọn náà ni ń wò ní ojú ìwòran yìí. Àwọn náà ti wà pẹ̀lú wa ńbí.
Láti lè ṣe ẹ̀yẹ kẹ́yìn fún Alhaji Taiwo Hassan Ogogo.
Ẹjọ́ tó lọ lọ́wọ́ ẹ̀sùn sẹ́yìn.
Èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, ìkànnì BBC News Yorùbá ni a ti ń kàn sí. Ìlú Ìlaró la wà níbi ètò ìsìnkú Alhaji Taiwo Hassan Ogogo.
Gbogbo àwọn abẹ́tẹ̀tì àwọn àfáàní kan láfẹ́tọ̀ wà ń bẹ̀. Akébàbà ìmáàmù gbogbo lè lọ́rọ̀. Ẹ̀pẹ̀lẹ̀ akó ẹ̀ṣẹ̀ ìdè. Ó ní agbára púpọ̀. Akó ẹ̀ṣẹ̀ ìdè. Allah. Gbogbo àwọn òṣèré kọ́ máa lọ sókè lọ́wọ́ yẹn.
Gbólóhùn yìí bàbá ní kí gbogbo máa wí.
Gbogbo àwọn òṣèré kọ́ máa lọ sókè lọ́wọ́ yẹn. Abẹ́tẹ̀tì àwọn àfáàní lọ́kọ̀ wà ń bẹ̀. Ẹjọ́ abẹ́tẹ̀tì àwọn àfáàní lọ́kọ̀ wà ń bẹ̀.
Èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, gbọ̀ngàn pavilion tó wà nílùú Ìlaró, níbi tí wọ́n ó ti kírun sí Alhaji Taiwo Hassan Ogogo lára, ibẹ̀ láti wà yìí. Ẹsẹ̀ ògbèrò ní ìlú Ìlaró lè ní o, pàápàá jùlọ ní gbọ̀ngàn pavilion tá a wà yìí, níbi tí àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àwọn olólùfẹ́ Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n ti péjú pésẹ̀ sí. Láìpẹ́ ní ìsinyìí, àwọn àáfàá wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkírun sí òkú lára láìpẹ́ yìí.
Akíwọlé bàbá wa yín kákọ́bì ọ̀rẹ́ gbogbo akíwọ̀pọ̀ àwọn onítẹ́tà tó ti wọlé náà. Ẹ jọ̀ọ́, gbọ́ bí díẹ̀ tó wà lábẹ́ tẹ́ǹtì, I don't want to see anybody there, please. Leave under that tent. Akí àfọwà Abdulbasit. Akí àfọwà Abdulbasit láti ìlú Ìbàdàn. Akí àfọwà Ìfọ̀tọ́tù Sheikh Muhammadu Jami Bíbíire. Akí gbogbo àwọn èèkàn ìkọ̀ tó ń wọlé. Akí káàtìbí káàtìbí káàbọ̀ sí ojú àgbo yìí.
Hello, hello sir, ẹ jọ̀ọ́.
Akí àfọwà káàtìbí káàbọ̀.
Ẹ̀yin èèyàn ti pọ̀ jù lábẹ́ tẹ́ǹtì.
Ẹjọ́ pé kí wọ́n lábẹ́ tẹ́, I don't want to see anybody there, please.
Àwọn àfáà wa tí wọ́n ti bàbá wa wà nínú mùsùlùmí.
Náà ẹjọ́ ọgbẹ́ tó wà lábẹ́ tẹ́sí ẹ̀kọ́ pọ̀ mbẹ́.
Ìlú Ìlaró la wà báyìí ní Ìlaró pavilion, gbọ̀ngàn yìí, ẹsẹ̀ ògbèrò ń bẹ̀, níbi tí gbogbo òtúgbòrò àwọn èèyàn tó jẹ́ olólùfẹ́ Alhaji Taiwo Hassan wọ́n ti wá ṣe ẹ̀yẹ kẹ́yìn.
Àmọ́ kí bàbá wa àgbẹ̀tì ọ̀rẹ́ ògògó Ọlọ́run níjọ́ bàjẹ́. Ẹjọ́ ń gba ká dúró, ẹ jẹ́ ká lọ jókòó nítorí tọ́lọ́hún. Bàbá máa mú ní ká lọ jókòó.
Sọlọ́lá bí kàrí.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá sọ wípé torí ànábì wa Muhammad ló ṣe wá bí àti nítorí Ọlọ́run, tóun náà sì fẹ́ kóun náà sùn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Gbogbo ẹni tó bá wà ní ìdúró tí kìí ṣe cameraman, tí kìí ṣe news, àwọn press, ẹ lọ jókòó. Ìdúró tẹ ẹ dúró yẹn, a sì máa ṣe àwọn àdúrà bíi 10 minutes tó kù nípa. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ kan máa sọ fún wa, kábíyèsí wọn wà ní
Ìlú Ìlaró la wà níbi tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ kẹ́yìn fún olóògbé Alhaji Taiwo Hassan Ogogo tí wọ́n jáde láyé lánàá. Ètò ìsìnkú wọn ti ń lọ ní ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn níbí. Ní kòpẹ́kòpẹ́ yìí, àwọn aláàfáà wọ́n ṣe ètò kírun sí wọn lára nílànà ẹ̀sìn mùsùlùmí. Ṣùgbọ́n kó tó tó àkókò yẹn, á dánu dúró díẹ̀ náà. Láìpẹ́ á tún mú wá sí ojú ìwòran yín bí gbogbo nǹkan bá ṣe ń lọ. Ẹsẹ̀ ògbèrò ń bí, pàápàá jùlọ bí àwọn akẹgbẹ́ wọn nínú iṣẹ́ tíátà bí wọ́n ti ṣe pèsè sí bí yìí. Bákan náà, àwọn olólùfẹ́ Alhaji Taiwo Hassan Ogogo pàápàá ṣíbáṣíbá òní wọ́n pé síbí. Láìpẹ́ láì jìnnà, a ó padà, a ó dánu dúró díẹ̀ náà, a ó tún máa mú wá sí ní ojú ìwòran yín bí nǹkan bá ṣe ń lọ sí. Ẹ ṣé bí ẹ ṣe ń wò wá.